Sunday Igboho kò déédéé rí bẹ́ẹ̀. Ọlọ́run ló ní ọmọ gbádùn àlùjànnà ayé náà, kálùjànnà ọ̀run kó lè bá a mọ́ ọ la, kó lè bá a mọ́ ọ la. Ẹni ayé yẹ lọ́run ọ̀yẹ́, lọ gbà bẹ́ẹ̀. Bàkó, ẹni ayé yẹ lọ́run ọ̀yẹ́. Èyí kéré Sunday, àlùjànnà ọ̀run tún dúró. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, èsè tán tó lọ bẹ̀rù, èsè tán tó lọ káwọn Abíọ́lá ọmọ ọbọ̀ mójútó bẹ́ẹ̀ lẹ̀. Etí ń wínú, etí ń wínú, etí ń wínú, etí ń wínú. Tọ́ bọ́ bá rí bẹ́ẹ̀, Ifá kan sọ sí mi inú ẹjẹ́ ń wí bóde kétí ọgbọ́ kásì ogun. Àwọn bàbá wa wọ́n wò lọ, wọ́n wò bọ̀, wọ́n ní kánrin kése lẹ̀mí ìsásùn nílé ayé. Bí sàásùn bá tún fọ́ tán, ayé ó tún máa pè lápàdì. Ìgbòho, ìlà àtẹ́lẹwọ́ ìparẹ́, ipa rí ò ní parẹ́ láwùjọ.
Àmín yàrá, àṣẹ, àṣẹ, àṣẹ wà báyìí.
Kánrin kése lẹ̀mí ìsásùn nílé ayé, ẹ̀mí rí ogun kò ní lábùkù, o sì ní fàìsàn lògbà. Kànràn tẹ̀rúkọ́, kànràn tàdá tuntun, ọmọ owó ò ní gbó lágbẹ̀dẹ kọ́mọ́dún kànràn kànràn kànràn. Alhaji Sunday, ibi abámògiri sí ibẹ̀ là á bá ẹ tó jẹ́ àlọ́ wàrà tó kù.
Àbálájé bàbá lọ́jà.
Wọ́n ń gbọ́ tí ń ṣe kékeré. Wọ́n ní tí kò ṣe kékeré.
Àwọn ọmọ Odùduwà.
Ayé ayé wa o.
Oh yes. Tá a bá ṣe ní lóore, ọpẹ́ là ń dá. Gbogbo àwa Yorùbá Nation Youth Website. Lábẹ́ àkóso olórí ọ̀dọ́ fún gbogbo ọmọ Yorùbá káfàtà, Prophet Ayọ̀délé Ológunlolúwa àti Comrade Omeyo, Homeland Youth Leader, Comrade Ọmọborí Owó, Assistant Diaspora Youth Leader, Comrade Yagboyaju, Yorùbá Nation Youth Technical Director, fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo lókọ̀lókọ̀ ọ̀tọ̀kùlú ọmọ Yorùbá pátápátá tó wá síbi ìfilọ́lẹ̀ àtẹ Yorùbá Nation Youth Website. Ẹ ṣé àdúpẹ́. Gbogbo ẹ̀yin bàbá bàbá pátápátá, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀yin màmá pátápátá, ẹ ṣé àdúpẹ́. Ẹ̀gbọ́n, ọ̀rẹ́ àti àbúrò gbogbo, ẹ ṣé àdúpẹ́. Ó wá yá wà yìí o láti jàǹfààní ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ètò amáyédẹrùn gbogbo. Gẹ́gẹ́ bá a ti ṣe jẹ́jẹ́ síwájú, bí ètò ìkọ́ṣẹ́ ọ̀fẹ́, ìrànwọ́ fáwọn ọmọléèwé tó kù díẹ̀ fún láwùjọ, àkànṣe ètò ìrànwọ́ fún àwọn oníṣẹ́ ọwọ́ àtoníṣòwò gbogbo, ètò fanilọ́wọ́sókè fún àwọn talent wa gbogbo, àgbékalẹ̀ ètò ìrànwọ́ fún àwọn àgbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ fẹ́ gbọ́? Abala mẹ́ta àrà ọ̀tọ̀ ní ìpele àkọ́kọ́ tí yóò wáyé nínú oṣù kẹrin pín sí. Abala alákọ̀ọ́kọ́ wà fún àwọn tó fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀, ọ̀gbìn àti ohun ọ̀sìn gbogbo, níbi tá a ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ fún wọn nípasẹ̀ ọ̀gbìn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí, tí a ó sì tún máa fún wọn ní ilẹ̀ àti owó péréte láti bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ tí wọ́n kọ́ lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ wọn. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ló wà fún àwọn tó fẹ́ nímọ̀ nípa drone, níbi tí wọ́n ti máa jàǹfààní ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone, tá a ó sì ti máa fún wọn ní drone kọ̀ọ̀kan lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́ yìí. Abala ẹlẹ́ẹ̀kẹta ló wà fún àwọn tó fẹ́ nímọ̀ nípa ICT, ìmọ̀ nípa kọ̀ǹpútà, táwọn náà ó sì máa jàǹfààní ìdánilẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, tá ó ti máa fún wọn ní kọ̀ǹpútà kọ̀ọ̀kan lọ́gán tí ìdánilẹ́kọ̀ọ́ wọn bá ti parí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àti iṣẹ́ kíkọ́ àti ètò ìrànwọ́ tá a fẹ́ ṣe fún gbogbo wa, ọ̀fẹ́ ló bá dé. Ohun tẹ́ ẹ nílò ní kẹ́ lọ forúkọ sílẹ̀ tó bá di ogúnjọ́ oṣù kẹrin gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́. Ẹ má gbàgbé wípé lórí ẹ̀rọ ayélujára Zoom ní ètò ìforúkọsílẹ̀ yóò ti máa wáyé, bẹ̀rẹ̀ látago 11 America Eastern Time, tó jẹ́ aago 4 ìrọ̀lẹ́ láago ilẹ̀ Yorùbá tíá. Meeting ID 84745150759, nígbà tí passcode sì jẹ́ 111323. Bákan náà láti ní ká sọ fún yín wípé kẹ́ má gbàgbé wípé a nílò aṣojú ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, lẹ́ni tó bá jẹ́ olóòótọ́ tó sì ti lè fara fọkàn sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, tàbí tẹ́yin pàápàá bá ní nǹkan àbí kejì tẹ́ fẹ́ fi ran ètò yìí lọ́wọ́, bíi ọ́fíìsì tá a lè mọ́ lò, ọkọ̀ fún mobility àwọn èèyàn wa gbogbo, ilẹ̀ táwọn èèyàn wa lè mọ́ fi dáko nílé, owó tàbí òmíì tẹ́ bá ní láti fi ràn wá lọ́wọ́, ẹ kàn sí wa látòrí wẹ́bsáìtì wa www.yorubanationyouth.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Prophet Ayọ̀délé Ológunlolúwa lórí +1 803 846 1116, Comrade Omeyo lórí +234 703 717 3355. Bákan náà ní ẹ lè pè Comrade Ọmọborí Owó lórí +971 503 430 842. Ṣùgbọ́n.
Tó bá jẹ́ ìṣòro láti login tàbí technical issues lẹ́ni, ẹ pè Comrade Yagboyaju lórí +971 525 261 442. Ẹ mọ́ gbàgbé wípé àlàkalẹ̀ ètò yìí wà fún ojúlówó ọmọ Yorùbá nìkan ṣoṣo lábẹ́ ìṣàkóso bàbá wa Emeritus Professor Banji Akíntóyè, Dr Sunday Adéyẹmọ, Májàsọ́lá Ìgbòho Òòṣà, Ọ̀túnba Adémọ́lá tí wọ́n jẹ́ vice chairman YSDM, àpapọ̀ gbogbo ọmọ ẹgbẹ́ YSDM jákèjádò àgbáyé, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ world media wa nílé àti lókè òkun àti àwọn àgbààgbà tó ń tàwọn aláṣẹ ilẹ̀ Yorùbá láì dẹ́nìkan sí. Olùkéde, Prophet Ayọ̀délé Ológunlolúwa, Yorùbá Diaspora Youth Leader, lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá.
Odùduwà gbè wá o.
Àgbọn lójú mẹ́ta, ṣùgbọ́n ìkan ló dénú àgbọn. Gbogbo ọ̀nà tó wọjà yìí, ìkan máa yá ju bìkan. Ká ṣiṣẹ́ ṣiṣẹ́ bí àgbọn, tí ó bá jẹ́ṣẹ́ ọ̀la rẹ̀, àkànṣe lásán máa ní.
Àóyá ká lọ sílé ìtura tó gbafẹ́, TM Royal làwa fẹ́. Nìbàdàn ni wọ́n wà onílé Olúyọ̀lé o. Àóyá ká lọ sílé ìtura tó gbafẹ́, TM Royal làwa fẹ́. Nìbàdàn ni wọ́n wà onílé Olúyọ̀lé o.
TM Royal Hotel, ilé ìtura tó ṣẹ̀ṣẹ̀ dé sí ìlú Ìbàdàn, paradíṣe orí ilẹ̀ tí oorun rẹ̀ ń tẹ́ni lọ́rùn, níbi tí yàrá wọn gbé ń tutù bí ọyẹ́, àwọn àyíká rẹ̀ tó ṣeé fojú rí, tó ṣeé fojú wò, agbègbè rẹ̀ bí ìlú ọba, báà rẹ̀ lọ ṣalalu, níbi tí ọtí aládìídùn wà, event center rẹ̀ níbi tí ẹ ti lè ṣe ìnáwó yín láì ní ìṣòro kankan, ààyè ibi tí ẹ lè nara nígbà tí ẹ bá parí iṣẹ́ òòjọ́ yín, ọtí ẹlẹ́rìndòdò àti oúnjẹ lóríṣiríṣi bíi ti òkè òkun. Ní TM Royal Hotel, iná wa kì í ṣẹ́jú, àwọn ẹ̀rọ amúnáwá wa wà ní sẹpẹ́. Ilé ìtura wa wà ní Ayọ̀délé Adélàjà Street, Sonso Road, along Nihot Road, Ìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa òun ní 08126626544. TM Royal Hotel, ilé ìtura ìgbàlódé. TM Royal Hotel. This is a new paradise in Ibadan where comfort is paramount. Our rooms are conducive with chilling AC and jacuzzi. We have a glad and serene environment where the surroundings are like overseas. The bar is exceptional in the imported drinks. We have an event center where your gigs can be sorted out without no issue. A place of relaxation where you can bring your stress to an end. In TM Royal Hotel, our power always available. There is a maximum security for you and your properties. TM Royal Hotel, located at Ayodele Adelaja Street, Sonso Road, along Nayot Road, Ibadan. Our telephone number +234 81 266 26 544. TM Royal Hotel, the new standard of comfort.
Ibi tẹ́ bá gbọ́kọ̀ sí kan bẹ, tẹ́ bá fẹ́ nọra, tẹ́ bá fẹ́ sunrun àsùn gbádùn o. Ọtí ẹlẹ́rìndòdò ló ń bẹ níbẹ̀ o. Kò sí ohun tẹ́ fẹ́ ní TM Royal o, wọ́n á ṣe ibi ilé lẹ́wà o. Ìròyà wá wá sí ìlú ọba kó wá gbádùn ara rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjà o. Nílé ìtura wa, ó dùn gidi gan, ààbò tó dùn tó péye ló ń bẹ níbẹ̀ o. Kò sóhun tẹ́ fẹ́ o, kò sóhun tẹ́ ní rí nílé ìtura TM Royal o. Àóyá ká lọ sílé ìtura tó dáfẹ́, TM Royal làwa fẹ́. Nìbàdàn ni wọ́n wà ó nílé Olúyọ̀lé o. Àóyá ká lọ sílé ìtura tó dáfẹ́,